Oṣù Àkẹsàn, ọmọ ọlọ́kọ̀ tó ní iṣẹ́ rí. Tó bá mọ̀lé oṣù Àkẹsàn, ọmọ ọlọ́kọ̀ tó ní iṣẹ́ rí ni, ó dá mi lójú pé ó yẹ kó mọ̀lé bàbá tó bí mi lọ́mọ. Oṣù Àkẹsàn ni mí, ọmọ ọlọ́kọ̀ tó ní iṣẹ́ rí. Iwájú ọlọ́kọ̀ tí ń sanwó, èmi lọ́mọ ìpínlẹ̀ ọlọ́kọ̀ wọn á ṣe jígba ilẹ̀kẹ̀. Ògèdègèdè ni mí, ọmọ ọlọ́kọ̀ tí ń tan yẹ̀bẹ̀yẹ̀bẹ̀ lójú omi. Ọmọ kápọ̀ pa wá kápá jẹ wá, ẹja dọ̀pánu kádà jẹnu, ẹja mọ gèdègèdè ọwọ́ wa kọ̀ délé ìṣẹ̀rí. Èmi lọ́mọ arúgbó ọdẹ yìí ti ń farafa. Bàkẹ́sán bàbá wa ò gájú kó bá ga ju kúkú ṣe bàbá ní ìbámúléwọ́ kékeré ọdẹ ni wọ́n ṣe. Èmi lọ́mọ mòró mòró aṣọ ọ̀pá méje, èyí tó ṣẹ́kù láṣoṣo Àkẹsàn. Ẹ ti mọ̀ pọ́tọ̀ máa kú ṣẹ̀dá bora bí aṣọ. Èmi ò lè kó ṣàkẹsán, kì í ṣègbè sọ́ra mi.